Síwájú eré bàbá wa Yẹ̀kínì Àwọláyé òun ni ẹ̀ ń wò yìí. Ẹ ti wo apá kìíní níbi tí Owólabí àti Ajéfúnìgbò tí wọ́n ti ṣeré. Apá kejì ni ẹ̀ ń wò yìí. Ilélabọ́lá àti Ọ̀yádolú nílùú Ìgbẹ̀sà ni ẹ fẹ́ wò yìí. Ìyá gan ti ìlú Ìgbẹ̀sà òun ni ẹ̀ ń wò tó jókòó yìí. Ojú orórì bàbá wa Awọláyé òun ni ẹ̀ ń wò yìí. Eégún àárọ̀ tó kọ́ jáde òun ni ẹ̀ ń wò yìí tó bẹ̀rẹ̀ síbi ojú orórì bàbá wa Yẹ̀kínì Àwọláyé.
Ẹ máa pe olórí ilé lọlẹ̀ ń wò yẹn, olórí ẹbí lọlẹ̀ ń wò yẹn, olórí ilé lọlẹ̀.
Kazeem ọmọ Ìyájẹ́ òun ni ó dá yẹn.
Olórí ẹbí lọlẹ̀ ń wò yẹn. Igi araba o, owó ti di tìdí o. Igi araba o, owó ti di tìdí o. Olórí ilé lọlẹ̀ ń wò yẹn.
Nílùú Ìgbẹ̀sà ni a ṣì wà tá a máa ń ṣeré lọ́wọ́lọ́wọ́.
Ìkan nínú àwọn eégún tó ṣe ẹ̀yẹ ìkẹyìn fún bàbá wa Yẹ̀kínì Awolaye, òun ni ẹ̀ ń wò tí wọ́n ń jáde yìí. Gbogbo wọn ni wọ́n ń kọ ẹsẹ̀ ní ojú orórì káàkiri gbogbo àdúgbò bàbá wa Yẹ̀kínì Awolaye. Nílùú Ìgbẹ́sà la ṣì wà tí a gbé ń ṣeré lọ́wọ́lọ́wọ́ báyìí níbi ẹ̀yẹ ìkẹyìn tí à ń ṣe fún bàbá wa Yẹ̀kínì Awolaye. Òkè ọ̀rọ̀. Ẹ̀yẹ ìkẹyìn tí wọ́n ṣe fún bàbá Yẹ̀kínì Awolaye nílùú Ìgbẹ́sà, ibẹ̀ la ṣì wà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ọ̀jẹ̀ ò bàjẹ́ lórí òṣìwájú. Ọ̀jẹ̀ ò bàjẹ́ lórí òṣìwájú. Ẹ má jẹ́ kó bàjẹ́ lórí àwa èdè. Ọ̀jẹ̀, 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 ọ̀jẹ̀ ni wọ́n ti mí ṣọ̀jẹ̀.
Wọ́n ṣe fún bàbá wa Yẹ̀kínì Àwọláyé, òun ni ẹ ṣì ń wò lọ́wọ́ báyìí. Lẹ́yìn tí eégún yìí tó ti wá kọsọ̀ ní ọjọ́ orí bàbá, ó ti fẹ́ bọ́ sí ìlú báyìí. Àgbọn òbí dúdú, ìyá àgbọn tìlú Ìgbẹ́sà ni ẹ̀ ń wò ní orí ìjókòó yìí. Eégún yìí ló ń dàrà lóníranran nílùú Ìgbẹ̀sà yìí.
Akéwì ni ẹ̀ ń wò yìí.
Ifá tó bí olùpọ̀ wọ̀tẹ̀ tó bá dágun òwe kọ̀ǹkọ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ lọ kàràkà lóore mọ̀ kíkí. Ọ̀kíkí wọ́n mú láàjà sẹ́ẹ̀pọ̀ nílé pólúkẹ́ àyàbá ló wà fọ́ fílò lóbi ikọ̀.
Ọ̀yá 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 ẹ̀ka. Nínú òjò báyé, inú rẹ̀ òjò bárùn. Kí ẹ máa kẹ́ ẹ̀sìn fọlọ́hún mi dáadáa. Ọ̀yá kọrí ọmọdé ẹ̀gbọ́dọ̀ yọ. Ọ̀kàrẹ́ kọ́lá mọ̀lá. Ọmọdé ẹ̀gúnkọ̀ ọ̀mọ̀lá. Jagunlabi ọlọ́run ìdí ìdílé ọ̀kàrẹ́.
Ọyọ́dọ̀dún kú lé o. Ìjẹ̀gbẹ́ kúlẹ̀ mọ́lá ẹ̀ ní àfàrán wò dàgbà. Ọ̀yádọ́lù délé kura bí kọ́pá orí kékeré. Ẹ̀jẹ̀ ìjẹ́kù àkànná tí bójú rìn. Wọ́n ní kọ́yàwó àkọ́gbá. Ìjẹ̀gbẹ́ tí náà wọ́n nígbà kọ́. Bàbá mi kù kí odò. Kóró ń kàkà. Ìṣìdí òbẹ́ lórí owó ló bẹ́ sí. Rọ́lá jókòó lọ yá jẹ́.
Olórí lọ́fẹ̀ẹ́ lóde kò nílé ọ̀yà. Àbàtàrí kan pàdé ẹbẹ̀ nísàlẹ̀ kò.
Ọya ni ẹ̀ ń wò tó ti jáde yìí. Ilélabọ́lá ó ti jáde pẹ̀lú ẹ̀.
Ẹ̀ẹ́dẹ́ ló kàn máa kẹ́kọ̀ọ́ fún alágbè. Èmi torí òlòlò báwọn dé ṣe ìpara.
Ọya ni ẹ̀ ń wò tí wọ́n ti bẹ̀rẹ̀ sí lu bàtà fún yìí tó ń jó. Bí Ọya ṣe ń jó bẹ́ẹ̀ ni Ilélabọ́lá òun náà ń jó. Ilélabọ́lá ni ó ti kó ìyàwó ẹ̀ lẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí ní mú aṣọ yìí.
Ọya fún rẹ̀ ó ti bẹ̀rẹ̀ sí ní jó báyìí. Ọya ni ó ń forí balẹ̀ fún olóyè Kazeem Ọmọyájẹ́. Ọya ti fi ìrùkẹ̀rẹ̀ àti idà ọwọ́ ẹ̀ lẹ̀, ó ti ń yọ báyìí. Ọya ni ẹ̀ ń wò tó ti ń wọ̀lú káàkiri. Ilélabọ́lá ni ó ń fi orí balẹ̀ fún ìyá àgàn ti ìlú Ìgbẹ̀sà yìí. Ilélabọ́lá ni ó ń jó yìí. Bákan náà ni Ọya ó forí balẹ̀ fún ìyá àgàn.
Akẹ́kọ̀ọ́yà o, oníṣì ìdára ṣẹ̀rú bàbá lówó. Ará àgbàsọ̀kan máa gúnyán bá mi kó kára. Yọ̀bọ̀ mi nípa wá àjífà. Nítorí èlò lọ́wọ́ àwọn lè ṣe kára. Ọ̀nà akẹ́lálálálálá mo ní ọmọ gúnyán lọ́lọ́dẹ.
Màmá mi sí.
Ọya ni ẹ̀ ń wò ní ojú orórì bàbá Yẹ̀kínní Awolaye pẹ̀lú Ilélabọ́lá.
Iṣẹ́ láti ìjẹta. So àtijọ́ Thursday.
Wọ́n ti dé Ẹ̀sà báyìí. Ilélabọ́lá ni ẹ̀ ń wò tó ń forí balẹ̀ fún àwọn ìyá àgbọ̀jẹ̀ yìí. Ọya náà fi orí kanlẹ̀ fún àwọn olóyè ọkùnrin.
Ọmọ ayé ó dára fún ọmọdé nílẹ̀ ní jẹ́ yóò gbọ́ wéré.
Ilé ní Abọ́lá ni ẹ̀ ń wò yìí. Ó forí balẹ̀ fún àwọn ìyá àgbọ̀jẹ̀. Ilé ní Abọ́lá ó fi orí balẹ̀ fún àwọn oníbàtà. Bákan náà ni ó forí balẹ̀ fún àwọn olóyè ọkùnrin. Ilé Labọ́lá ó ti ń ṣe ètò láti gun odó báyìí. Àkàngbó, àkàntọ́, àkànfọ́páwó, àfọ̀nfọ̀n ègìjègbè. Ilé Abọ́lá ti gun odó báyìí, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀.
Ilé làbọ́lá o, wà lóore wà bọ̀ rẹ̀. Oko oníjàgbọ̀n òbò kó má bọ̀. Kùtùkùtù lábùkọ ọ̀dájí. Eré ọ̀dáyọ̀ ọ̀dùnkọ́ gbà tẹ̀ máa pé bá kí ni ẹ̀fọ́ ọmọdé. Ẹ̀dùnkọ̀ ìmọ̀lẹ́ èyí gbọ́dọ̀ ilẹ̀. Àgbẹ̀ta ayérògùn orí ẹ̀kọ́ ìgbàgbọ́ yẹn gbọ́dọ̀ wọ̀ ní ọba kí lẹ́nu.
Sáyé.
Ọmọ wẹ́gbẹ́ mi mọ́ o.
Ó ti yàrá lẹ́bẹ̀ẹ́ lọ́dọ̀ lójú sọ́mọ ló wà. Òde tó lọ lédi àdọ̀dé lọ́wọ́ lẹ́sẹ̀ àtẹ̀pẹ́lẹ̀ fẹ́ tẹ̀lé. Gbogbo ẹni bá ní o má lọ lò ní délé bá. Ifá kọ́ kọ́kọ́ olùkọ́ bàjẹ́. Òdìmú àyẹ̀kú ló kọ́tà àpèfà. Òdìmú àkùkù kọ́tà àpọ̀pẹ̀lẹ̀. Ó dẹ̀dá àgbà àdékẹ́ òun kọ́tà jò pé ẹ jẹ́nu fá. Bíbẹ̀ mo kó lànà fọ́tò. Mo pé ilé làbọ́là o. Onílé wọ́n lékè wọn. Onílé o wọ́n lékè wọn òbí gbẹ́ fáwọn ọdún alẹ́ o.
Onílẹ̀ mú.
Ìbẹ̀rẹ̀ ìṣe.
Mbọ́ onílẹ̀ mú sí ìbọ̀. Ìbà ní ìmọ̀ bẹ̀ nídú. Ìbà gbọ́ tó bẹ̀ nílẹ̀ ìbà.
Ìbẹ̀rẹ̀ ìṣe.
Ìbà jẹ́ tó bẹ̀ nílẹ̀ ìbà. Ibẹ̀ mo ti ta pé ó. Ọ̀gá wọ́ bọ́ nìyọ. Táwọ̀ lẹ́ẹ̀lí o, olóko wa yọ ṣẹ̀ṣẹ̀. Táwọ̀ lẹ́ẹ̀lí o, olóko wa yọ ṣẹ̀ṣẹ̀. Òwú kì í là.
Ilé ni Abọ́lá wọ́n ti bọ́lẹ̀ láti orí odó. Ilé Abọ́lá ló ti fi ìyá sílẹ̀ báyìí, aṣọ yìí ti bẹ̀rẹ̀. Ẹ rí bó ṣe ń rí aṣọ yẹn ní mẹ́sàn-án mẹ́wàá.
Kàdánkàdà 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 díẹ̀ díẹ̀. Díẹ̀ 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 díẹ̀.
Ẹ ń rí bí Labọ́lá bó ṣe ń yí aṣọ ní mẹ́sàn-án mẹ́wàá. Ẹ rí bó ṣe gbé aṣọ yẹn. Àrà tí ò ní tán nílé alára láéláé.
Ẹ ń wo àrà lórí tí Ilélábọ́lá tó ń fi aṣọ yí. Ilélábọ́lá ó ti fẹ́ di alábàrá báyìí. Ó di lábala báyìí. Làkà ò ṣeé fì lájà, ọmọ eégún kékeré kò ṣeé gbẹ́jọ́.
Ọya ni ijó kàn báyìí.
Ẹ ṣáà ní wọ bẹ̀rẹ̀ bá.
Ọya tí ẹ̀ ń wò yìí méjì ni, ìkan kékeré, ìkan ńlá, ṣùgbọ́n ńlá kò wá lénìí. Ẹ ríran wò nínú fọ́nrán yìí. Ọya kékeré ni ó ti fẹ́ gun odó báyìí. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Ọya.
Ọ̀yà pẹ́lẹ́ bí ewé bò bàbá mi kò lábí ìdáná lókìtì ọ̀pọ̀. Bàbá ní kúrò o, ayé ọ̀dọ́lúròdò ní ẹ̀jọ̀ kọlà aláìlẹ́ máa jà níwẹ̀ wòjò. Ó tí yàrá ìyá bàbá rẹ̀ ní kúkú yẹ ẹ̀rẹ́ ìsàwọ̀ lójú sọ́mọ̀ ló wà. Ọ̀yà pẹ́lẹ́ bí ewé bò bàbá mi kò lábí ìdáná lókìtì ọ̀pọ̀. Ọkọ̀ bóyá jà ní Ṣàngó lóní tẹ́rẹ́. Iná wà bẹ̀ lọ́dọ̀ bàkóso tí jó ní bí.
Ọ̀yádòdò ọ̀pẹ̀rẹ̀ ìgbà fà lọ́jà ìgbà gbọ́tọ̀ ìgbà yọlọ́kọ lẹ́nu. Wọ́n fún ẹ lọ́bọ̀ kan àti máa rántí. Ó dẹ̀ fún ọmọdé èdìdí ọmọ òjé ẹ̀fún kan kì í máyé èdìdí ò gbọ́dọ̀ dilẹ̀ àpèta yìí rọ̀ oníṣẹ́ náà kò gbọ́dọ̀ jẹ́ bó ọ̀tá rẹ̀ ń bọ́ lọ olùgbòde ọlọ́run inú bíbí òfin iṣẹ́ rán wọn ẹ̀dọ̀ funfun òfòrò ẹ̀ lọ́wọ́ ẹ láwọ̀ ọkọ̀ sálímọ̀ o. Ibẹ̀ mo gbé sẹ́nu kó tó lórí àwọn bá bọ́ sí mi lẹ́nu ẹgbẹ́ òun kí wọ́n mẹ́kùn. Ọlọ́ìjọba òun wọ́n o kí wọ́n mẹ́kùn.
Ayédolú o, ifá gbọ̀ngbọ̀ngbọ̀. Mo tètè dé wọn ò ní sọ̀rọ̀. Ó ní bá fọ́ pẹ̀lú.
Àṣà ọ̀yádọ́dún o, òwe rí oyè òkú mọ́, òwe rí oyè òsinmi, ìjọba sẹ́ni kótó kò làwọn mẹ́rin lọ, ó pè é.
Ọya ni ẹ̀ ń wò tó ti bọ́lẹ̀ láti orí odó yìí. Aṣọ yìí ti bẹ̀rẹ̀. Ọya ni ó yí aṣọ mẹ́sàn-án mẹ́wàá yìí. A ti sọ fún yín pé ẹ máa ríran wò, ẹ máa rí ìran wò nínú fọ́nrán yìí. Ṣé ẹ ti rí bó ṣe ń lọ?
Tí ẹ̀ ń rí ìran wò bí Ọya bó ṣe ń rí aṣọ.
Ọ̀gá ti pọ̀ jù, ọ̀gá ti pọ̀ jù. Ẹ̀rọ gba lọ́wọ́ ìjọba fẹ́ ṣe. Tẹ́ bá fẹ́ ṣe ẹ̀rọ gba lọ́wọ́.
Ṣé ẹ̀ ń rí àrà tí Ọya ń fi aṣọ dá? Ṣé ẹ̀ ń wo àrà tí Ọya ń fi aṣọ yí? Ṣé ẹ̀ ń wo àrà tí Ọya tó ń fi aṣọ yí lóríṣiríṣi? Ṣé ẹ̀ ń wo àrà lóníranran?
Eré ṣe. Ibi ẹ̀yẹ ìgbẹ̀yìn tí àwọn òsì tí wọ́n ṣe fún bàbá wa Awolaye, ibẹ̀ la wà yìí. Níbi tí Ilélabọ́lá tó ti ń ṣeré àti Ọ̀yádolú, òun là ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀sà-Òsì la wà yìí nílùú Ìgbẹ̀sà. Ọ̀yádolú ó ti di alábala báyìí. Ọ̀yádolú ó mà kú ewu, ewu iná kì í pàwòdì, àwòdì ó kú ewu. Olóyè Kazeem ọmọ Ìyájẹ́ ọmọ Ọ̀yádolú ó kú ewu, ewu iná kì í pàwòdì, àwòdì ó kú ewu. Gbogbo ọ̀jẹ̀ òsì nílùú Ìgbẹ̀sà, ẹ kú ewu. Gbogbo ọlọ́jẹ̀ káàkiri ilẹ̀ Àwórì, ẹ kú ewu. A tún fi àsìkò yìí kí Àdínì Awolaye, wọn kú ìnáwó. Ọmọ rí àgbẹ̀yìn gbogbo wa. Jagunjagun ni ẹ̀ ń wò lọ́wọ́ ọ̀hún. Ó ru ẹgba wá ni kí kálukú má wá mú tiẹ̀